Bùrọ̀dá, dúró dàsìkò rẹ, mọ́kànjú ìgbà tó tọ́ lọ́lọ́run ti dá mọ́ wá. Èèyàn tó bá kánjú lọ lábẹ́ gbígbóná bíbó ló ń bọ̀ wọ́n lọ́nà fún. Bùrọ̀dá, dúró dàsìkò rẹ, mọ́kànjú ìgbà tó tọ́ lọ́lọ́run ti dá mọ́ wá. Èèyàn tó bá kánjú lọ lábẹ́ gbígbóná bíbó ló ń bọ̀ wọ́n lọ́nà fún. Èèyàn tí lé jónátà kíbò sí ìkìlọ̀ lásán ní ká yọ fún ọ̀rẹ́ wa, because ajá tí yọ̀nà ó kò ní lè gbọ́ fèrè ọlọ́dẹ. Bùrọ̀dá, dúró dàsìkò rẹ, mọ́kànjú ìgbà tó tọ́ lọ́lọ́run ti dá mọ́ wá. Èèyàn tó bá kánjú lọ lábẹ́ gbígbóná bíbó ló ń bọ̀ wọ́n lọ́nà fún.
Àgbèrèwù nàkí àṣà wọ̀bọ bí wọ́n ti ń ṣe láyé ń warọ̀ ọ̀run.
Tó dá wọ̀lẹ́. Ọlọ́ọ̀bà mi gbọ́.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò.
Kábíyèsí rẹ̀ ìbà.
Àjàó àrò Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀.
Bá àgbọ̀nyé bẹ́ẹ̀.
Irúnmọlẹ̀ padàbọ̀ ọ̀ràn míyàn. Mo ké koro mọ́là koro jáko.
Ìwọ lọ tó bẹ́ẹ̀.
Gbogbo ọmọ Yorùbá nílé lóko lódò lẹ́yìn odi.
Káàkiri gbogbo àgbáyé. Pẹ̀lẹ́ o.
Nílẹ̀ yìí ni àbílẹ̀ òkèèrè. Àánú Olódùmarè ò ní fi yín sílẹ̀.
Bá mi.
Ẹ ṣé, ẹ kú ìgbà gbogbo.
Ẹ kú àdúrótì.
Mo lọ́pẹ́tẹ́ ti gbọ́ mi gbọ́ wàhálà ni lọ́jọ́ ń pé kí Sòfìà ó tó dégbò Olúgànbí là á ké sí.
Ó sì mí ìjẹ̀bọ̀. Pé kí ni? Ó ní o.
Kẹ́ ẹ mọ̀tàn wípé ṣé bí Àkàndá lòun ò ní bóyàn kankan mọ́.
Pé kí ni? Lòun ó
Sí ká wá torí pé wọ́n ní ká má sọ̀rọ̀ ká mú sùn lọ kéwúrẹ́ ó sì máa dọ́sùn jẹ lọ́wọ́ ẹni.
I wonder.
Bí ṣe é dìjà náà rí o, bí ṣe é dìjà náà rí o.
Ṣé ẹ tún rí o? Ó ní o.
Bọ́mọrí odó bá ń lù yẹ́ gbọ̀ngbọ̀n akéwì òkè ọ̀hún kan ló sún mi kàn gírí.
Pọ́nkípọ́n. Kàṣà.
Yorùbá sì ní bá a bá léwúrẹ́ kàn gànà ewúrẹ́ ọ̀hún apajúdà.
Ìkọjú sí ni. Ó di dandan.
Kò sí bó ṣe lè ní sùúrù tó ewúrẹ́ ọ̀hún ó buni jẹ. Àkọ́fọ̀ ẹ̀yà jẹ́ olúwa rẹ̀ kọ́ nìyí.
Kò ṣe mọ́ sí.
Ó ti bú mi rí, ó ti nù mí lọ́rọ̀ sẹ́yìn tí mo dákẹ́ tí n ò wí nǹkan kan.
Ó dákẹ́jẹ̀. Èyí lè ṣàṣemọ́.
A máa ṣe pé ọ̀rọ̀ tí wọ́n ìfèsì ní òsín ni, ṣùgbọ́n mo fẹ́ kó nítọ̀ mú ṣiṣẹ́ rẹ̀ dẹ́rùn àti pé ọjọ́ tọmọdé bá depo nù kọ́ ni yóò jìyà lọ́dọ̀ tèmi òbí lọ́jọ́ tó bá domi nù torí mo gbà wípé so wọn ni mí.
Mo jẹ́rìí ẹ̀. Okay. Pé kí ni?
Akéwì yìí nìkan nǹkan ló kọ́kọ́ ṣerú ẹ̀ fún mi rí, ṣùgbọ́n òní ń fi jófin kí wọ́n lè mọ̀ wípé ọ̀bọ̀ ọ̀gọ̀ pé tinú ọ̀bọ̀ lọ̀bọ̀ ń ṣe lọ́wọ́ àti pé báyìí ni mo ṣe tí mo fi mẹ́rùn ìsín jẹ ẹ̀rùn a máa yan jura wọn lọ àti pé bí Yorùbá tí ì jẹ ní ìyà ìyá ń rí kinní kan panu lọ́wọ́ ni.
Ọlọ́ba ń gbọ́. Pé kí ni? Panu lọ́wọ́
Like I said, akéwì yìí kọ́ làkọ́kọ́. Ọdún 2009 ni sọ̀rọ̀sọ̀rọ̀ kan ṣe bẹ́ẹ̀ lábẹ́òkúta. Wòlíì kan lọ ra 15 minutes nínú prógráàmù mi lórí rédíò kan. Wọ́n wá ń sponsor another 30 minutes lọ́tọ̀ tí mo kàn ń kọ́ wọn. Wọ́n kàn san presentation fún mi. Èmi ni mo máa ń ṣe jíǹkù wọn títí di ọdún 2023. Pírẹsẹ́ńtà yẹn bá pè mí ńjọ́ kan, ó ní àbẹ̀fẹ́, mo fẹ́ yájú kan ní o. Jẹ́ kínni? Ó ní mo fẹ́ kí bàbá máa fún mi ní polówó ọjà ní bó ṣe just 5 minutes péré. Mo ní eléyìí òun ò sọ̀rọ̀ ṣé bó tiẹ̀ kọ́kọ́ pè mí, èmi mo júwe bó ṣe máa méètì wọn, ó sì dórí òkè wọn ti pè mí.
Káàdì ọmọ ọ̀dọ̀ àgbà.
Àwọn èèyàn yóò dá o, ṣé bí wọ́n mọ̀ pé wọ́n ni mo máa ń lò ẹ.
Kí lẹ wí bàbá?
Mo nílò dádì, kì í ṣe lórí rédíò tí àwa ti ń ṣe prógráàmù ní sà, kò sí tó burú ń bẹ̀ sà, ká gba ní ìgbà lọ́hùn-ún ní bàtà fi dùn, bá a bá pa ìtọ̀pọ̀ yóò fèlè wo dáadáa ni. Ní wọ́n bá sì gbà sí mi lẹ́nu ní wọ́n bá ń polówó lórí ètò rẹ̀ o, ara rí ọkàn wá yá dáadáa sí mi. Tá a bá pàdé nípàdé ẹgbẹ́ fíbáàrù torí ọmọ wípé ṣe ló ń jègún mọ́yán tóun ò lè gbà ló ṣe fún mi. Ìní wípé ọdẹ kì í sábà tẹ ọdẹ ẹgbẹ́ a pìrìsẹ́ńtà lọ́dọ̀ kíláìtì pìrìsẹ́ńtà míì fún advert kò wáyé rí. Àfẹni tí yóò jẹyàn rẹ̀ níṣu, àfẹni tó fẹ́ fẹ̀mí ẹ̀ ṣòfò. Ṣé ni pìrìsẹ́ńtà máa ń ràgà bo ẹni tí wọ́n ń polówó ọjà lọ́dọ̀ wọn? And láyé ìgbà náà wọ́n lè fa ìsàndá ogúnlẹ̀ bọ́ ọ bá ta fẹlẹfẹlẹ dọ́dọ̀ wọn. Ìdí tí ó jẹ́ kí n ní advert tọ́pọ̀ lórí prógráàmù rédíò mi nìyẹn. Dẹ́ẹ̀ lọ́dún 2023, olórí burúkú kan tó ń bẹ lábẹ́ òkúta nílé Ifẹ̀ ló ti lọ.
Ọmọ àlè.
Òun náà ti bú mi rí.
Kí ló dé?
Kẹ́ ẹ mọ́ wáyé o, ó súnmọ́ mi dáadáa.
Pé yóò wọ rédíò rí láyé, orí ètò mi làkọ́kọ́. Ńgbà mo kó èèyàn mọ́ra tí mo sì nígbàgbọ́ pé èèyàn kan lè dí mi lọ́wọ́. Ìgbàgbọ́ tèmi ni pé ojú ọ̀run tẹ́yẹ fò láì fara kanra, pé ẹnìkan kì í jẹ́ kílẹ̀ ó fẹ̀, àti pé omi tí ń wọ́n mọ kò ní sàn kọjá mi. Òun náà pé bàbá nígbà tó rí tí mo bá wọn á ń kọ prógráàmù níbi tí wọ́n ti fi mọ́tò tọrẹ, ló bá bẹ̀rẹ̀ sí ní yọ wọ́n lẹ́nu. Bàbá pè mí, wọ́n wí fún mi, lèmi bá tó ní àbúrò mi dáadáa ni, àbí ẹni tí mo ti mọ̀ kọjá ọdún 15, ó ní mọ́tò òun ó ń fún òun níṣòro, òun wá fẹ́ ra tòkunbọ̀, owó tó wà lọ́wọ́ òun kò wá ká, kí bàbá jọ̀ọ́ kí wọ́n fi orúkọ wọn dúró sọ́dọ̀ dílà títí tóun ó fi san gbèsè owó ọ̀hún tán. Bàbá wí fún mi, mo bí bó bá ṣe lòmíì ni ìbá pé kí bàbá ọmọ gbìyànjú ẹ̀, ṣùgbọ́n èmi lọ́kàn tó dáa, and I can beat my chest for that. Mo ní ẹ help ẹ̀, kò sì ní dójú tì yín. Kíní kan ni mo wá fẹ́ràn bàbá wòlíì yìí sí. Bí wọ́n ti ń bá mi sọ̀rọ̀ ni wọ́n ń sọ fún pé àwọn ti sọ fún Awíkonko lẹ́yìn tí mo ní kí wọ́n help ẹ̀. Mo rò pé wọ́n ti sọ fún pé Àkàndá ní káwọn ó go ahead, ló bá pè mí fúnra ẹ̀, ó dúpẹ́ lọ́wọ́ mi ni. Ìgbà tó wá gbé mọ́tò nìbàdàn, mo sì wà nìbàdàn o, ó lóun ọ̀yà lọ́dọ̀ mi láti wá fi hàn mí ni mo bá dúró ka studio, mo ń retí àti sùn akàn kò wá títí ilẹ̀ fi sú àkéǹpé o, kọ́ má jẹ́ pé ńgbà mo bá kú òtán ló máa dé ni ò bá pick call mi mọ́ o, ni ò bá pick call mi more than six times. Ṣé bójú ṣe ríre tá a fi jobi lọ́jà ẹ̀dẹ́? Kíní kan bẹ nínú ìwà rẹ̀ tí wọ́n máa mà wí fún bàbá. Alárekereke ẹ̀dá ni. Èmi máa ń fẹ́ kí ọmọ tọwọ́ ìyá rẹ̀ kú ni ní wọ́n bá jọ bẹ̀rẹ̀ o. Láàrin ẹ̀ ni mo ní problem pẹ̀lú channel mi, wàhálà Adédoyin, wàhálà Bọ́rọ̀dé, wàhálà Yorùbá Nation, wàhálà bọ̀dá Lámọ́rí. Ogun tí mo jà ní time yẹn pọ̀ lápọ̀jù, pẹ̀lú ìgbàgbọ́ pé ojú tí ò rí pípẹ́ iná, tí ò rí rẹ̀rẹ̀ oòrùn, irú ojú bẹ́ẹ̀ ò lè rí yedeyede bí idẹ. Lọ̀rẹ́ wa bá gbé bàbá lọ pé ẹni ẹkúnkún ń polówó lọ́dọ̀ rẹ̀ kò ní fi wáàsí gidi mọ́. Ìyá àjẹ̀bú òfin mi sílẹ̀ láti 2021, wọn ò stop advert wọn rí nígbà kọ̀ọ̀kan. Ńgbà tẹ́mi kì í sì depend léèyàn, ọ̀rọ̀ mi lọ́rùn láti gbàgbé èèyàn lẹ́yìn ọ̀sọ́kà. Mo kọjú síṣẹ́ mi, mo sátọ̀ Ọlọ́run ọba mi lọ, mo wó ilé fake Yorùbá Nation agitation lulẹ̀, mo lé foundation mi tuntun. Làwọn èèyàn mi bá máa ń padà lọ́kọ̀ kejì, n ò sì bínú sí Ọlọ́run ọba. Àfi ní December 2023 tí bọ̀dá arrest mi. Níjọ́ tí mo jáde ni wòlíì tẹ̀mí láago, wọ́n ní àwọn tí ń pe nọ́mbà mi tí ò lọ, àwọn fẹ́ béèrè bóyá kí àwọn fi lọ́ọ̀yà ránṣẹ́ sí mi. Mo ní mo ní lọ́ọ̀yà, a sì ti yanjú rẹ̀. Bàbá tó máa sọ̀rọ̀, ó di October 2024, àbí bó ṣe di January 1st ní wọ́n bá send owó ọdún sí mi, first gift ọdún 2025. Mo jí bá láti lórí fóònù mi ni. I was just smiling torí wọn expect ẹ̀ wàláì ń wò pé mo kàn send voice note ni. Mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn. Ìyẹn ló gbé mi lọ ilé wọn láì wí fún wọn tẹ́lẹ̀. Inú mi sì dùn pé wọ́n tẹ́wọ́ gbà mí, wọ́n yọ̀ mọ́ mi dáadáa, kásá mọ́ sí dáadáa. Lílọ tí mo wá rè é ké wọn náà ni wọ́n san padà fún mi tí wọ́n fi fi mọ́tò ta mí lọ́rẹ. Mọ́tò ọ̀hún náà ló sì gbé wàhálà tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ tí n ò rírò ẹ̀rí láyé mi, torí ọ̀nà tó gbà wá, wọ́n fẹ́ fipá gba mọ́tò lọ́wọ́ wòlíì àìkọrẹ. Wọn ò pè síbi wọ́n ti fẹ́ ká, wọn ò ṣe síbi tí wọ́n ti fẹ́ jẹ, wọ́n ṣe bí ọ̀fẹ́ ní ro, wọn ò ságí lọ́gbẹ́, wọn ò tàgùrọ̀ lọ́fà. Wọ́n wá dédé ọ̀gbọ́n gbẹnu sókè, wọ́n yá bẹ́ẹ̀ lobìnrin ọmọ gbé kán mọ́. Ayé mà dojú kejì o, ológìnrín fọ́mọ rẹ̀ lọ́mọ, àrífín ilé tó ń tẹgbin, àdàpọ̀ òwò tó ń tìyà. Èmi òjò ìwọ òjò mẹ́ tí ọ̀jẹ́ kẹ́ni tá a jọ ń gbẹ̀dẹ̀ ó bọ̀wọ̀ fún ni. Àìnítìjú ńlá pẹ̀lú ìwà ọ̀dàlẹ̀ tó lágbára ni. Ńgbà tó mọ̀ wípé èmi ni mò ń bá àyàn ṣe relationship ọdún 3. Ìbàdàn ni bàbá tí wàá máa ń bá mi nílé Ifẹ̀ lọ́dún 2022. Ọmọ iye sọ̀rọ̀sọ̀rọ̀ àti pèdèpèdè tí wọ́n fi sílẹ̀ ńbàdàn ni. Ojú òtí ọ́, ara ò sí ọ́, àyà ò kú ọ́. Ó ń béèrè pé kí ni wọ́n ṣe nu ẹni ọba sì ní kí láàṣì àṣìṣe hàn á sì jẹ́wọ́ fún un ní tí bàbá fi jọmọ lọ. Ọmọ ṣe o, ọmọ ṣe o, Àkàndá alórọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́ Àjàó àrò Awíkókó aṣọ lójú ọlọ́rọ̀ yẹmẹyẹmẹyẹmẹyẹmẹ gbẹ́kẹ́ ẹkùn olókèrè wẹ̀gẹ́rò ọ̀tọ́ bọlé famayọ kóró ń kò yùmùyùmọ́ fẹ́ sọ̀rọ̀ ọ̀rẹ́ má dalẹ̀ ọ̀la kan gbá, ọ̀la kan gbá, àgbààgbà kan gbà, àgbààgbà.
Gbàkangbà Onísalágbẹ̀dẹ ọ̀run ńlọrọ̀ gbá fáwọn ńlọrọ̀ kòkò fún ìpín ọ̀rọ̀ àràságada fún Ṣàngó ọ̀rọ̀ ìdẹ wẹ́rẹ́wẹ́rẹ́ fọ́sàn yìí ọ̀rọ̀ agogo idẹ fáwọn ìyàmẹ́ ẹlẹ́yẹ ìgbà tọrọ fáwọn làwọn fi ń ṣe lé ìkòkò tọrọ fún ìgbín ìnìgbín fi ń ṣèyẹ̀wò àrà tọrọ fún Ṣàngó ní fi ń pagi lóko idẹ wẹ́rẹ́wẹ́rẹ́ tọrọ fọ́sàn yìí ní fi ń sọgbọ́n orí agogo idẹ tó wá rọ fáwọn ìyàmí òṣòro ẹni wọ́n fi ń sọ̀rọ̀ ló dífá fún àṣẹfisùn ìsọmọ bíbí Ọ̀rúnmìlà tó ti ń tìkọ̀lé ọ̀run bọ̀ wálé ayé wọn láàrin ẹlẹ́yẹ lọ ń lọ.
Káàbọ̀. Ó ní. Ó ní. Káì. Ọ̀pàkí ọ̀làkì. Okay. Ó ní. Alàgàrà. Okay. Lọ́jọ́ wọn àná. Èmi ló fi ń ṣe. Hey! Káàbọ̀ Àkàndá. Olúwa mi dé.
Ọ̀rúnmìlà ní mọ̀mọ́ ó lóun ọba wọn mọ́lẹ̀ ní Ọ̀rúnmìlà bá bá wọn mọ́lẹ̀ wọn láwọn ò ní bá yí àṣẹfisùn jẹ́ torí pé Ọ̀rúnmìlà ò dalẹ̀ ní ẹni tí yóò dalẹ̀ ò ní dalẹ̀ èyí tó bá dalẹ̀ ò ní dalẹ̀.
Okay. Ó bá wọn múlẹ̀. Kò ní dalẹ̀. Dalẹ̀.
Akéwì yìí pé bàbá wòlíì wọn ò pick ẹ̀ ó introduce ara ẹ̀ wọn ò reply ó send voice note wọn ò fèsì lọ́ba resort sí threatening ó ń threatening bàbá oníbàbá ó nígbàgbọ́ pé lọ́dọ̀ wọn lọ́kọ̀ ayọ́kẹ́lẹ́ tọ̀dọ̀ òun wà pé kì í sẹnu ọ̀bọ Awíkonko nìkan ilé wùrà ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ti dùn ó yẹ kó dùn lẹ́nu agílí ti dùn náà kò mọ̀ pé èèyàn máa láàyò nínú ọmọ àwọn tí ń polówó wọ́n ti ní èèyàn tí wọ́n fẹ́ lọ́kàn ó sì wá jẹ́ pé ń gbé èèyàn bá lóyún lọ́mọ wù yín bí Baálẹ̀ fẹ́ràn ọbẹ̀ ẹ̀gúsí ó sì wá di tí gbogbo aráàlú jẹ òótọ́ alágbèrè làwọn tí ń polówó ọjà network wọ́n ń wá kiri ṣùgbọ́n fúnra wọn ni wọ́n pè yín bọ́ bá kàn yín bóyá torí pé wọ́n wálé ayé mára torí pé mo gentle ni wọ́n ṣe rò wípé ojú tó bá dilẹ̀ ro rẹ sọ pé bóyá torí ẹ̀ ni wọ́n ṣe ń fi gérò mí lọ́nà ọ̀fun.
Okay. Pé kí ni? Pé kí ni? Ẹ ráyé o. Okay. Kí ló dé? Ó ṣe dì í. Wọ́n fẹ́ connect. Ó ti rí nù. Pé kí ni? Pé kí ni?
Ó ṣe inú ilé la díẹ̀ dẹ̀ tó dẹnu tẹ́lẹ̀ ní bọ́ bá ṣe bí àparò yóò ti bá yán oko lọ káyé ọmọ bàjẹ́ kọ́run ọmọ bàjẹ́ tí kì í jẹ́ kégo oníhòòhò wọ̀lú náà la fi ṣe ìkìlọ̀ mo wá fèyí ṣe o nínú pé jẹ́jẹ́ lọ ká mi kájọ kíká jẹ́jẹ́ tọ́ka Awíkonko wá kájọ àgbà ni mò ń dà rírí ayé ni mò ń wò mo wá kí ìrù mi bọ́lẹ̀ pé èèyàn ò ní sínwín-sínwín kọ́ wá ẹni tó fẹ́ wá níjà tí láyé kọ́ mọ̀ wá yán mọ́ lẹ́tu ẹni tí yóò tàn fún ilé ayé ni màá ṣerú rẹ̀ o ẹ̀yin náà ẹ̀gbọ́n tákéwì yìí sọ.
Ọlọ́ba ń gbọ́. Yóò ti bá ta. Ó ti rí nù. Tó ń gbọ́. Pé kí ni? Ẹ mọ́ tọ́ o. Ó ti rí. Ó ti rí nù. Ẹ gbọ́.
Good evening, man of God, more anointing, sir. I just finished watching the car gift you gifted our friend, brother and colleague, Akandoro Awikonko. On his behalf and other poets, blogger, human rights activist and presenter, we say a big thank you to you, sir.
Ẹ ṣeun gan ni.
Ẹni yóò dì mọ́ ẹ̀ fit láti pè mí tàbí send text message sí mi kó kí mi kú oríire o.
Lẹ́yìn tí Ṣé ẹ bá yé?
Okay, more anointing in Jesus' mighty name, sir.
Ẹ ṣeun.
My name is Asenwe Arole Ologundodo.
Okay.
I'm using this medium to personally thank you, sir. Iṣẹ́ ìránṣẹ́ yóò ní takú.
Èmi tiẹ̀.
I will send you a voice note tomorrow morning, sir.
Okay.
My special regards to your lovely wife and family.
Ẹ ṣeun.
No reply. Another day. Good morning, man of God. I will love to make a jingle for your ministry and the impact you are making in lives of so many people.
Okay.
Where is your church located, sir?
Okay.
This track above is made to support your ministry, sir.
Okay.
Baba reply. Thanks.
Thank you.
Only thank God, sir. Yes, sir. Lẹ́yìn ẹ̀, good morning, man of God. I wanted to correct some part of the jingle that I did for you, hopefully today.
Okay.
Lẹ́yìn ẹ̀ ní voice note mẹ́rin tẹ̀léra wọn.
Ló dé?
Jẹ́ kí n sọ ìkan péré láàrin rẹ̀. Àlàáfíà kó mọ báyìí pé o. Àkó ojúmọ́, àkó ojúmọ́, àkó ojúmọ́ mọ́.
Ẹ ṣeun.
Ah, orúkọ tèmi ni Dàdá Dédé Akédèdèrè.
Ìrìn àgbà.
Mo ṣalábàápàdé fídíò orí ńláńlá tẹ́ ẹ ṣe fún ìkan lára wa. Ah, inú mi dùn o, ó fún mi ní ìwúrí pé a sì nírò yín ní àwùjọ.
Ẹ ṣeun.
Lágbára lọ́wọ́ Ọlọ́run kò ní kún yín nípa o. Ọlọ́run á tún máa ṣe kínni, á máa fún yín ní mọ́ anointing.
Ẹ ṣeun.
Ẹ wá ní lórí àṣetì gbogbo tẹ́ ẹ bá ti ń dè ogun ọ̀run á máa bá yín dè é.
Àmín. Àmín.
Èyí tẹ́ ẹ bá ti ń tú ọ̀run á máa bá yín tú.
Àmín.
Ọlọ́run á máa ṣagbára yín dọ̀tun.
Yóò tún ti náà.
Inú mi dùn o. Ah, àwa tẹ́ ẹ sì máa ṣe lóore pọ̀ o.
Okay.
Ọ̀pọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run kò ní sun yín, kò ní rẹ̀ yín.
Àmín.
Gbogbo orí gbogbo tẹ́ ẹ ti ṣe lóore tẹ́ ẹ ti dá lọ́lá lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á wo wákàtí ọ̀wọ̀ yìí á fi máa wà pẹ̀lú yín àti.
Àmín.
Ẹbí àti ará yín Ṣe gbọ́ ọ̀kánjúà olórí bobo kọ̀mọ̀gbà tẹ́ ẹ dógún ń dógún, kọ̀mọ̀gbà tẹ́ ẹ dọ́gbọ̀n ń dọ́gbọ̀n, kọ̀mọ́ bá a ti kún táyì dọ́rùn, kọ̀mọ́ tá a ti fi ara dà fúnra wa rí.
Àmín. Ó lè tí ń bo mágolo. Àbí. Káì.
Ìgbà tó dún pọ́ngún táwòdì òféèlẹ̀ ọkàn bẹ́fọ̀n lábàtà ọ̀yàdá yọ̀bẹ tó ṣe bómi ló mu kó ni.
Yóò fi yóò tọ̀ bẹ́ẹ̀ bọ́nù. I wonder.
Ẹ gbọ́ bó ṣe ń tírẹ̀tì bàbá o.
Okay.
Mi ò tí ì ní play voice note báyìí.
Okay.
Ẹ̀já dúró de part kejì. Ọ̀sán bìkan ó ní, "Please link me up with Prophet Ruben Aikore because I'm not sure he's the one I've been chatting with.
Pé kí ni? Okay.
Good morning, man of God. I will call you back soon. This is why I was calling you.
Okay.
I am not a beggar. I thought they said you are a man of God. Go and ask of me from Prophet Oladele Ogundipe, Lanre Teriba, late Prophet TB Joshua of blessed memory.
Okay. Okay. Ó dáa.
They are real men of God tí kìí fi ojú pani rẹ̀.
Ó ṣe á lé tó báyìí.
I only honour you through what my fans sent to me that you bought a car for Awikonko.
Okay. Okay.
That's why I went to the studio to speak good about you. No be my money I spent. Who knows if the car is arranged? Can you imagine?
Ṣé ẹ bá yé o?
Kí la bá lọ, kí la bá bọ̀?
Kí ló dé?
Anísùsè dín kan onípẹ́pẹ́sẹ́ o, òjò ọdún ni o, àmọ́ bó ṣe rí ni o, àrò ẹ̀yìn ní rọ̀.
Kí là ń sọ kí?
À ń sọ̀rọ̀ lálùdí ọ̀sán ti lálùpọ̀n kí lọ́kàn bàbá oní bàbá ṣe bí wọ́n lọ ń fọ̀ọ̀sì ara rẹ̀ lé wọn lórí, àbí wọ́n ní wọ́n fẹ́ bá ọdún òwò pọ̀ tẹ́lẹ̀, bóyá orí lè tì í lẹ́yìn kó ṣe mistake fún mi lésì.
Ó ń sọ. Ó sì á di ogun. Àìdá ọdún ló wá di wàhálà.
Iṣẹ́ tọrọ mi lọ́rùn jù láyé èébú ni, ṣùgbọ́n ò ní jẹ̀bi.
Ọlọ́ọ̀bá gbọ́.
Ó dá mi lójú mo ìfògbọ́n ẹ̀gbárí o.
Okay.
Ẹni ọba wá pé bẹ́ẹ̀ kọ́ lórí òkun fẹ́kọ̀fẹ́ ojú ológun rèé, ẹ dá mi ìjà kaná fún mi.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí. Ẹja lágbá mi. Káàbà.
Àwọn tànádà wọ́n ti parẹ́ bí òṣùmàrè, wọ́n wọlé bí ẹ̀kan òjò, wọ́n fẹ́ lọ bí korokoro, wọ́n gbẹ bí nẹ́nẹ́, wọ́n tán bí ọdún eégún, wọ́n parẹ́ máyé, wọ́n lọ̀rá máyé lára.
Àwọn dà. Wọ́n ti lọ. Káàsà. Káàsà.
Àkàndọ̀rọ̀ Awíkonko digbí mọ́mọ́ wà bí ìbọn o, digbí mọ́mọ́ wà bí ìbọn o, sì mọ kẹ́ra mẹ́lẹ̀ tẹ́kù fọ́ọ̀gù mi dúró tìkanra tìkanra.
Ìwọ ni ó. Ọlọ́run. Tìkára tìkára.
A kì í sòótọ́ inú kọ́rọ̀ ẹni ọmọ dayọ̀, òótọ́ kì í ṣìnà, irọ́ nìkan nítorí bọ̀gbẹ́ ẹgbẹ̀rún ọdún lónìí gbọ̀ngbọ̀n ní tòkè.
Bó ti rí nù. Gbẹ́ngbẹ́ lòkè. Òkè gbẹ́.
Bàbá wo ológun dúdú àní jábọ́ lẹ́yìn yín lágbára Ọlọ́run.
Bàbá dáadáa. Ń bá mi.
Akéwì yìí lẹ́yìn lòún rólé fún sà sí bájá bá ń sínwín wọ́n ní kọ́ mọ̀ mójú náà ni pé kùrọ̀ ó soge awẹgbẹ́ rẹ̀ lórí sá òòṣà tí Ṣàngó mi ò lè nà àríkọ́ ló lè sá o.
Tó mọ ibi tí ó sì ń sí o. Àbí náà. Ọlọ́ọ̀bá.
Ọmọ bí wọ́n ti sì pẹ̀ fólúkòso ni o. Igi tí Ṣàngó bá pa àpagbé olúkòso àyànràn náà mo dé ọ̀bẹ nìkan jà fọ́gún gbogbo lé lójú òkò òjà tẹnu ò bá jó wàràwà kíní kan olójú ọ̀rẹ́ wa ẹni tí ń wá ìgbín kì í rìn lọ́nà kan.
Kábíyèsí rẹ o. Àpagbé. Ìwọ lọ tó. Dànsákì rẹ o. Kí ló dé? Wọ́n pera wọn ni.
Haúsá nìkan ní kiri ọjà kan náà papọ̀. Yorùbá ti ní ọ̀tún ló fẹ́ gbà ní àbòsí o.
Ọ̀pẹ.
Àṣà lè máa tẹ̀léra wa bí gọ́ọ̀lù tẹ̀lé gọ́ọ̀lù kiri.
Àbí. Tá a sì ń ta nǹkan náà.
Èmi a máa bóníre yọ̀ ń tèmi ire mi ò sì tí ì dé tẹ́ fi ń gbọ̀n kíkú òjò lásán ilé gbogbo tẹ́ rí tẹ́ nísinmi.
Àti ní jìnnìjìnnì mú yín. Kí ló dé?
Ọlọ́run ìgbé kọ́ọ̀lù mi ọkàn fúláṣì mi padà lásán kí n lè bàjẹ́ ó nísinmi ni pé ọ̀wọ́ ariwo wọ bọ̀bọ́ yìí pọ̀ jù sẹ́ẹ̀jì díẹ̀ jẹ́ ń fúláṣì padà ná.
Pé mo ti rí ọ. Mo ti gbọ́ náà. Mo ti ẹ̀ dí à.
Ńgbà wọn gbé Chrysler kékeré fún mi tẹ́ ẹ̀jẹ̀ káráyé ó sinmi.
Tí ń dẹ́ mọ́ mọ́.
Bọ̀dá ọmọ ìjẹbẹ̀rí tí wà bí àyà bọ́ bá jẹ́ 2015 Highlander ńkọ́ sẹ́ẹ̀rín fìrònú bọ́nú omi.
Ó lè. Ha! Yóò di wàhálà o.
Wòlíì àìkọrẹ wọ́n ti fún òyàn ní kọ́kọ́rọ́ two flat ńbàdàn tí mo mọ̀. Bàbá lè kó kọ́kọ́rọ́ ilé fún mi lọ́la, ẹ kàn wulẹ̀ sáré kú ni o.
Hey! Ẹ sàpàjúdé.
Ìwọ ọ̀rẹ́ mi o, do you know pé ń lọ́bì lọ́kòkó rí?
So. Hey!
Those things are coming naturally. Torí pé òdodo àtiwà rere kì í sùn, mi kì í tọrọ lọ́wọ́ èèyàn.
Mo ti ṣiṣẹ́ kalẹ̀. Mo ti.
I don't call people back for business after telling you the modalities. Mo fẹ́ káwọn èèyàn ṣe tó ti ọkàn wọn wá.
Okay.
I don't drag what does not belong to me.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Bẹ́ẹ̀ ni mo ní tọrọ. Ẹ̀ ń bá ní mo tọrọ lọ́wọ́ òun rí kó jáde sí gbangba pé mo private chat òun rí ní ìwà fún mi lówó yàtọ̀ sí public donation.
Evidence dà. Ẹ jọ̀ọ́.
Ńgbà mo sì pariwo tí wọn ò dá mi lóhùn, ṣebí mo sinmi ẹnu.
Ọ̀dákẹ́.
Ọ̀pọ̀ èèyàn promise mi, wọn ò sí kàdéhùn. N ò torí ẹ̀ dá yìí nọ́mbà wọn rí pé ìtẹ́ ẹlẹ́fẹ́ fún mi.
Ọ̀ sì bí wọ́n. Bẹ́ẹ̀ tí ẹ.
Ìtẹ́lọ́rùn tí í ṣe bàbá ìwà ni mo fi ṣẹ̀wù.
Ọlọ́run ló ṣe ọ́ bẹ́ẹ̀.
Òótọ́ ọ̀nú ni mo fi rán agbádá.
Bẹ́ẹ̀ ni.
Ìfẹ́ ọmọlàkejì mo idẹ́fìlà kámúlé ayé bẹ́ńtẹ́ ní sálúbàtà ẹsẹ̀ mi. Ọ̀rẹ́ wa ti ń lé ayé irọ́ kiri, ṣé bó béèrè mọ́ gbà ó nímọ̀ràn lọ́jọ́sí pé ìkánjú ò sí lábẹ́ gbígbóná, pé wẹ́rẹ́wẹ́rẹ́ lè kó jáwọ́ ni, àti pé ẹ̀sùn tẹ́rẹ̀ǹtẹ́rẹ́ ní dìbò, pé bàbá wà láyé tó kọ̀ bá bàjẹ́ àjẹran tó jẹrin lọ lágbára Ọlọ́run.
So ń gbọ́ lọ́jọ́ àná pé sùúrù ni o. Ní ìdìbò omi. Bó ti rí.
Ọlọ́run nìkan ní ṣoore fúnni tí kì í nírègùn ná.
Káàbọ̀.
Oore.
Táyé ọ̀pápọ̀ mọ́ ti Kẹ́hìndé.
Ó ti rí lọ wúni.
Ẹnìkan ló fún ọ̀rẹ́ mi, ta ni Ọlọ́run ní Highlander, kí n wá pe onítọ̀hún pé ẹ bá ń gbé tọ̀dọ̀ mi, kí ni relationship wa?
Torí kíni? I wonder.
Ìwà ọ̀kánjúà, ọ̀kánjọ́lè, àìnítìjú, àìní ìtẹ́lọ́rùn ni ẹ fi wòlíì rú bẹ́ẹ̀.
Ọ̀kánjúlè. Yàgùdà parí. Olè kéékèèké. Ṣé ń gbọ́?
Àìkọrẹ sílẹ̀ fún mi, ó kan tí ń bẹ lọ́wọ́ alábàáhùn táwọn ni ìkòkò kan ṣoṣo tẹ́lẹ́gbàrá sì déré, òkèlè tó bọ́ sẹ́nu abọ́lárìn wá ó ti wọgbọ́ àwòrán.
Èèwọ̀. Táwọn ní. Sọ́pọ̀ ti lọ.
Bọ́ bá wù wọ́n lọ́la tí wọ́n fẹ́ lọ sọ́nà bòmẹ́ẹ̀, kò sí pírọ́blẹ̀mù ń bẹ o.
Ó ti rí nù.
Ṣùgbọ́n bí sàárà orí bá yọ sí wọn tí wọ́n fẹ́ ṣe lọ́la, wọ́n á ránṣẹ́ sí ọ.
Ẹ̀ nà.
Sọ fọwọ́ ìmọ̀ràn tí mo fún ọ lọ́jọ́ sí jẹun ni pé oore ń bọ̀ bá a bá fẹ̀sọ̀ sí. Má fi ọlá ọlọ́lá tọrọ, má sọ̀tẹ̀, má dèrè ké sí, má wàá gba aláàgọ́ ṣiṣẹ́, má wo ẹsẹ̀ ẹlẹ́sìn sáré bí ẹ̀mí ọ̀bá bọ́ ilé gíga ọ̀bọ̀n Yorùbá wí.
Tó ń gbọ́ ọ̀rẹ́ wa. Má ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀. When there is life. Ó kú wà.
Má fomi olómi sanra, má sì fòjò olójò gbé kà, dóòtọ́ lọ́ọ́ mọ́ sí lára.
Má ṣe lára.
Iṣẹ́ ńlá ṣe ká tó retí owó. I have paid my dues. Ìgbàtẹ́gbẹ́ mi ń wá owó, foundation lèmi ń build.
Iṣẹ́ ló ń ṣe.
Ṣé gbogbo oṣù tí mo ṣe ló jiná ni? Ọ̀kẹ́ àìmọye mo ṣe tó jóná, ọ̀kẹ́ àìmọye mo ṣe tí ò jiná.
Kò rí bẹ́ẹ̀. Tó jóná. Tí ò tiẹ̀ jiná.
Mo ti yí ọ̀pọ̀ tí ò jiná dànù. Mo fagídí fi àwọn kan lẹ̀ sórí iná. Gbẹ̀ngbà wọn bá ìfẹ́ ẹ̀kú náà máa pa, yóò jiná.
Yóò padà jiná.
Èyí tí wàá ń jiná díẹ̀díẹ̀ tí mo sì bínú sọ́lọ́run tí mo wá rọra ń bẹ́ẹ̀ jẹ náà lẹ́tọ́ ranjú mọ́ o.
Tó ṣẹ̀fẹ̀ máa jiná.
Ọ̀rá kata ọ̀sánwó oró rẹ̀ láwìn. Mo tún béèrè bílẹ̀ oró àná gbowó àbí ọ̀gbà tí wọ́n ṣèpè gbèsè fún ọ ni.
Sọ́ọ̀bì gbèsè sí ọ ni. I wonder o.
Yẹ́lò káàdì lè yé bí n bá gbọ́ pín, wọ́n yọ rẹ́ káàdì jáde, n ò sì ní bẹ̀bẹ̀ títí dìgbà tí wọ́n fèsì.
Tó ń gbọ́ ọ̀rẹ́ wa. Nǹkan sì ọ́ o.
Ẹ jẹ́ n kéde ọ̀rọ̀ mi sákọ̀ná mo tó lè fa ayọ̀ láìpẹ́ rárá.
Mo jẹ́rìí ẹ. Láìpẹ́ pàápàá.
Ẹ like kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV.
Lórí Facebook.
Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV.
Bá a ti máa ṣe o. Okay.
Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362, +234 904 851 9362.
Bá a fi nọ́mbà ta sáwo +234 904 851 93 62, +234 904 851 93 62.
Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́.
Àwọn sapá tí a o. Mo mọ̀ pé tó àmì mi ń bá mi.
Àjò wa ṣe o.
Àṣẹ o.